Ṣe rántí pé náà ní títí ọmọ Ìyábọ̀ yìí, aṣẹ́wó orí social media, queen mother àwọn olóṣó? Ṣe rántí pé queen mother àwọn Shepetarians, queen mother àwọn Rita Lórí Hotel ní Sùúrùlérè? Ṣe rántí pé girl yìí àti Gistlover, wọ́n sọ fún wa pé wọ́n ti ṣe DNA nígbà kan? Ṣé gbogbo yín rántí? Ṣe rántí pọ́n sọ fún wa? Wọ́n tún wá bọ̀tà sí pé kò sí DNA. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
What provisions have they made for that DNA test to be done? Àbí ológun DNA test, kí ló kọ́ wá pẹ̀lú? À ń sọ justice for Mohbad ẹ̀ ń dẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ DNA test, kí ló kọ́ wá pẹ̀lú?
Ṣe rí pé girl yìí ti lose ẹ̀? Ó dàbí igbó tí Naira Marley lèsì sínú oúnjẹ fún wèrè ẹ̀. Ó dàbí ó ti fi lose ẹ̀. Ṣe ń gbọ́? Ó láwọn ń sọ justice for Mohbad. Ìyábọ̀, you are not saying any justice for Mohbad. If you really want justice for Mohbad, you will not come out with talking like yesterday and trying to mock that man. Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. Coming out yesterday and mocking that man. You never wanted justice for Mohbad. If you wanted justice for Mohbad, àná yẹn tó wá sọ̀rọ̀ DNA, ọ̀rọ̀ ẹ pé Wùnmí, ọ̀rọ̀ wa àti àbúrò ọkọ ẹ contradict, kí ló pa Mohbad? Ìyábọ̀, you never come out to talk about justice for Mohbad. Ìsídà kó máa sọ̀rọ̀ pé wọ́n fẹ́ DNA, àbí kó máa sọ̀rọ̀ pé Wùnmí sọ pé, Wùnmí sọ pé. Oh, ever sọ pé o fẹ́ justice for Mohbad. Àbí nǹkan tí mo sọ yìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
DNA test.
Mummy, mummy, tẹ bá rí lè fẹ́ justice, àìwà àìwà balagogo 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 ṣé ètí fẹ́ sọ yìí, ètí bá ń la gbogbo agogo dà.
Kí ló kan tó Ẹ kéde o! Yeah!
Àwọn ọmọ máa gbé wa lórí ìdílé. Mummy, mummy, tẹ bá rí lè fẹ́ justice, tẹ bá rí lè fẹ́ justice, ó yẹ kẹ́ ẹ wà ní front row nígbà tí Ìyábọ̀ àti Tóńtó Díke tí wọ́n lọ bá àwọn ọlọ́pàá pẹ̀lú agogo yíyẹ, kẹ́ máa wá lù báyìí ìgbàgbà gbàgbà.
Olóṣì onífìlà Chef Dami jẹ́ ń dáwọ́ lóhùn. Ó sọ pé ó jẹ́ kí màmá wà ní front row. Ìjà tí Ìyábọ̀ lọ bá wọn ọlọ́pàá fún, tí ò mọ̀ pé reverse will be the case. Ó fẹ́ nail Naira Marley ni, because Naira Marley àti ẹ̀ wọ́n ní unfinished assignment tán ti parí. All gullible Nigerians, they never knew that until tó fẹ́ náà rẹ̀ sọ pé Naira Marley tóun ti ń wá tipẹ́, ipe tóun bá rán àwọn ọmọ òun àtàwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ òun lọ síbẹ̀, wọ́n máa ń lè sígbó fún wọn. Àbẹ́ ìrántí yẹn? Ìtorí ẹ̀ nìyábọ̀ ṣe lọ forefront. Wọn ò mọ̀ pé ó máa bu wọn lọ́wọ́ tó tó yìí. Tó ń bá mọ̀ ni kò bá má ti dá sí i. Am I communicating? Ẹ jẹ́ ká máa sọ lọ.
Gbàgbà pẹ̀lú alágogo balagogo.
Medicine after death ló ń ṣe medicine.
Now, mo fẹ́ play ẹ̀ mọ́, ó ń take time, ó ti ń jẹ́ kọ́ kí gbogbo ẹ̀ dọ̀. Now, kí mo fẹ́ fàyọ? Ó ṣe fídíò lánàá, mo mọ̀ bí gbogbo yín rí fídíò yẹn. Am I communicating? Mi mọ̀ bí gbogbo yín rí fídíò yẹn. I don't know if you saw that video. She made a video yesterday. She came out. She was talking with that non-entity, Abimobawo. Eléyìí tó jẹ́ pàwọ́ là ń fìdí nílùú òyìnbó. She was talking to her and they were mocking Baba Mohbad. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Mi fẹ́ play ẹ̀ because kíní yẹn jí, mo fẹ́ play ẹ̀. Ó sọ pé tí bàbá ó lóun béèrè lọ́wọ́ Wùnmí, ó ní Wùnmí sọ pé òun ò máa kóun ṣe DNA. Ó ní ṣùgbọ́n tóun bá máa ṣe DNA, ó ní bàbá ló máa sanwó DNA. Ó nítorí pé mi bọ̀, mi bọ̀, mo fẹ́ block èèyàn kan. Ok, ó tún máa wá. Ó ní bàbá ló máa sanwó DNA. Ó nítorí pé òun ò lówó, wípé torí owó tóun ní òun fi ń tọ́jú Liam ni. I don't want to talk about that because she knows what she's saying. Ó mọ blogger tó fún ní 4 million. Ṣe rí fídíò bàbá tán gbé jáde ń jọ yẹn? Fídíò ìyàwó bàbá tán gbé jáde, ṣé gbogbo yín rántí fídíò ìyàwó bàbá kan tán gbé jáde tó sọ pọ́n tì mọ́ prison? Step mother Mohbad nìyẹn. Ṣé ń gbọ́ mi? Now, wọn tí woman yẹn mọ́ prison o. Wọ́n ní kó má lo phone. Woman yẹn lo phone, wọ́n wá gba phone wọn. So wọ́n fẹ́ gba phone wọn lọ́wọ́, ṣe tì mọ́ wọn bẹ̀ yẹn. Ìgbà tí Wùnmí rí fídíò yẹn, Wùnmí lọ bẹ́ẹ̀ tó gbé. Ó ní tó bá bóun gbé fídíò yẹn láti mock woman yẹn, ó lóun máa fún woman yẹn ní 4 million. Kẹ mọ extent tí Wùnmí ń lọ tó fi ń fún àwọn èèyàn lówó láti cover up. Yes, 4 million ló fún ẹni tó gbé fídíò yẹn. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré block èèyàn kan. Ẹni kó wá, ẹni kó wá, ẹni kó wá, kó wá sọ pé mo parọ́. 4 million lọ fún ẹni tẹ́ kọ́kọ́ rí fídíò yẹn lọ́dọ̀ ẹ̀. 4 million ló gbà. 4 million ní Wùmí fún ẹni yẹn.
This is Wunmi tó sọ pé òun ò lówó. Kẹ́ lè mọ extent tí Wunmi ń lọ láti fi cover ikú tó pa Mohbad. Now, Ìyábọ̀ àti ọmọ yìí wá ń sọ̀rọ̀ lánàá, ọmọ kékeré yẹn, Ìyábọ̀ àti ẹ̀ wá ń sọ̀rọ̀ lánàá. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá mock bàbá yẹn. Ẹ Wùmí sọ pé tóun bá tiẹ̀ mú bọ̀, ẹ jẹ́ kí n máa block wọn, ẹ jẹ́ kí n máa block wọn, mú bọ̀. Ẹ Wùmí sọ pé tóun bá tiẹ̀ máa ná, tóun bá tiẹ̀ máa ṣe DNA, ṣé ń gbọ́ mi? Ó sọ pé tóun bá tiẹ̀ máa ṣe DNA, ó sọ pé òun ò lówó, òun owó tóun ní lòun fi ń jẹun. Wọ́n wá mock bàbá yẹn. Ẹ lọ wo countenance Ìyábọ̀ Òjó lánàá, àdán. Ẹ lọ wo countenance àdán. Wọ́n ti ro bàbá yẹn pin, ṣùgbọ́n Ọlọ́run tó wá, Ọlọ́run tó jù wọ́n lọ, Ọlọ́run tó jù wọ́n lọ. Ṣé kí n shock yín? Over 20 people ló ti wọ́n inbox mi pé àwọn ready láti san gbogbo owó tí bàbá bá máa lò fún DNA. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a lò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ṣé ń gbọ́ mi? Èèyàn over 20 ló ti wọnú DM mi tó ní kí n fáwọn l'account, both home and abroad, ipa àwọn máa take, àwọn máa foot gbogbo bill DNA yẹn. Ìyábọ̀ rògbò òun fẹ́ bọ́ síta láti fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́ ni. Àwọn ò lówó, àwọn ò lówó, ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe bẹ̀ nídìí àrò tí ò kúrò ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run ó wá jọ wọn lójú. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà tẹ́ ẹ̀ sanwó fún. Wọ́n bọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ polówó ọjà tí gbogbo yín ò sanwó fún. Wọ́n san owó yìí, wọ́n sanwó fún kínní ní, so mo ní like ká má gbọ́ polówó ọjà yẹn. Mo ń bọ̀, ń bọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ polówó ọjà yẹn. Ń bọ̀. Mo fẹ́ yẹ kẹ́ gbọ́ nǹkan kan, so mo tún fẹ́ sọ̀rọ̀ lórí yẹn. Mo ń bọ̀. Mo ń bọ̀.
Actress Iyabo Ojo don warn Senator Dino Melaye o. E say make Senator Dino Melaye no dey deny am again for im friends dem, make e no dey deny am. Im don vow say im no go kerewa Dino Melaye again o. My people, the thing wey be say dey cause this problem be say dem say Miwa Kayamata and Biodun Omoboti na dem make Dino Melaye and Iyabo fight o. My people, una know say one news come out one certain time, that was last year, say Iyabo Ojo and Senator Dino Melaye say they want to marry. Say Senator Dino Melaye promise Iyabo Ojo marriage. No be before you know, as Senator Dino Melaye come go kerewa Miwa and the Omoboti wey carry big nyash, before you know, Dino Melaye no come dey give Iyabo Ojo face o. Na there na Iyabo Ojo come dey vex. One audio clip na don come out o, when Iyabo Ojo best friend release go give one blogger wey dem dey call Gist Lover. Na dem come bring out this matter come out. My people, before we go continue the further discussion, I go like to play the audio video, audio tape, make una hear am before we go come torchlight this whole matter. In case you never subscribe to my channel, this is Maureen Gist TV. If you are watching me for the first time, I beg make you hit the subscribe button o. Make you click the bell notification for all my returning subscriber. I say una do well. Then for those of una wey be say una dey for Facebook, I beg make una run down come YouTube, make una come dey watch my video, make una come subscribe to my channel. Oya, make we watch this video clip. Make we just listen to this video clip before we go continue to dey torchlight this matter, my people.
Kí kó má ní ìfọ̀kànbalẹ̀. O lè ní gbogbo nǹkan kí rẹ̀ máa.
Àdán ló ń sọ̀rọ̀ yẹn o, máa wá sọ nǹkan tí.
Kí ayé máa dẹ̀ ẹ́ láàmú lọ́tùn lósì ní rògbòrògbò ní rabaraba, obìnrin ni ò gbọdọ̀ ṣe. Tó o bá mọ̀ yẹn mọ̀ lẹ́nu. Bèrè láwọn tó ń ṣe àdúrà fún ẹ tó bá ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé kó òun sì yẹn kúnlẹ̀ kó bí dáadáa sọ fún ẹ. Obìnrin ló láyé, òde lè máa ṣe obìnrin. Ìwọ ń sọ fáwọn ọmọ wa àtàwọn girlfriend.
Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ ta ló díjà wọn báyìí? Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ kí lorúkọ ẹni tẹ́ gbọ́?
Mo wá.
Mi wá. Kàyàmátà. Ẹ máa gbọ́.
Lẹ́yìn náà tún kí ló kọ́ mọ̀ iná bí ọjọ́ ìkẹwọ́.
Yọjú ọ̀kẹ́ owó ọmọ bọ̀tí.
Ìwọ òmìnirí ìyẹn number one.
Ìyábọ̀ ò ní kú rè.
Èmi tí wọ́n kiri pé mi fẹ́ fẹ́ wọ̀.
Ṣùgbọ́n ṣé ń gbọ́?
Nínú dídé ni mo jókòó. Mi ìkọ́ lẹ́tà bàbá ẹ̀. Mi dẹ̀ ń ṣe ọmọ bẹ́ẹ̀. Mi ń ṣe ọmọ tẹ̀lé rubbish o. Mo máa ń sọ fún yín pé gbogbo tó máa ń bá òun jẹ́ fẹ̀ǹdẹ́ tó máa máa parọ́ fún ẹ tó ń sọ fún wọn kiri pé òun lè ní èmi lè ní gbé kiri òun jẹ́ mi èmi ò wá bẹ́ẹ̀ dín náà má jẹ́ kí n fún ẹ ní èpè. Torí tí bá
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan. Gbogbo èèyàn sọ pé léyìí ò nítumọ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ beautiful beginning. Olórí burúkú ọmọ àdán yìí ni, ọmọ tó jẹ́ pé gbogbo ayé òfògo fọ́lọ́run, Ìyábọ̀ Òjó. Wọ́n ní he who lives in glass house does not throw stone. If you want to come to kiniko, you come with equity. Àbí kò yé yín? Now, this is a lady tí gbogbo ẹ̀yin olórí burúkú tẹ fi ń compare mi. Kan tí mo ṣe ń play video yìí nìyẹn. Tẹ bá ti lọ bá mi mú fídíò ibi tí mo ti ń sunkún lé oko wá, kẹ wá sọ fún mi. Tẹ bá ti bá mi rí fídíò gbogbo ìjà tí Ìyábọ̀ jà lórí íńtánẹ́ẹ̀tì láyé, ìjà oko ni. Fathia Balogun tó lọ bá jà ń Turkey, ìjà oko ni, wọ́n gboko lọ́wọ́ ẹ̀ ni. Dino Melaye tó ń bú ọmọ bọ̀tí, tó ń bú gbogbo yẹn fún ṣe yí pé àwọn best friend ẹ̀ ló ń gbé ṣépè yẹn. Kò sí ìrìn àjò tó rìn láyé ẹ̀ tó ṣoríire rí. Àwa ará àwọn tó fẹ́ fi score point lórí íńtánẹ́ẹ̀tì, á máa bọ̀, á máa fún wa ní another kinní. Now, èèyàn kan sọ pé ìtorí pé Gistlover ló gbé fídíò yẹn pé Gistlover kì í ṣe Ìyábọ̀ Òjó. Mo fẹ́ bọ̀ sí bọ́ọ̀bù yín láàárọ̀ yìí. Ṣe rí ẹni tó ní Gistlover tẹ́lẹ̀, ó wà ní dùbúlẹ̀ àìsàn. Ẹni tó ràn Gistlover ìgbà tí Gistlover kọ́kọ́ dé, tí Gistlover kọ́kọ́ bẹ̀rẹ̀, Gistlover gangan tó máa ń ràn rẹ̀ tí ò mọ̀ Ìyábọ̀ Òjó rí ngbà yẹn, ẹni yẹn ò mọ̀ Ìyábọ̀ Òjó rí ngbà yẹn. Ṣé ń gbọ́ mi? Ẹni yẹn ti wà ní dùbúlẹ̀ àìsàn sìn. Gbogbo èpè tó ń ṣẹ́ fún lójoojúmọ́, ó ti mú ẹni tó lo Gistlover tẹ́lẹ̀. Now, àwọn tó gba Gistlover yẹn sìn, they are four. Ìyábọ̀ Òjó wà ń bẹ̀, Tonto Dikeh wà ń bẹ̀, àwọn méjì tó kù mò mọ́. Ìyábọ̀ Òjó nìkan kọ́ ló ràn Gistlover. Àmọ́ gbogbo nǹkan tí n bá sọ fún yín lẹ́ni, ẹni kọ́ bọ́ta kọ́ challenge mi. Àbẹ́ gbọ́ mi? Because àwọn kan sọ pé Ìyábọ̀ kan ló ní Gistlover. Ìgbà tó ń ṣe show yìí, Ìyábọ̀ kan ló ní Gistlover lóòótọ́. Ẹni tó níwà ní dùbúlẹ̀ àìsàn, ṣé wàá rẹ̀ ẹni tó fi síbẹ̀, ó mọ àwọn méjì olórí burúkú, Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh náà wá fi join pọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Ṣé gbogbo yín gbọ́ mi? So ẹ bá mi dìyẹn mú. Now, gbogbo yín compare Ìyábọ̀ pẹ̀lẹ́ mi. Ẹ wò mí dáadáa, kẹ́ jí sòrò. Mo wá ọ̀rọ̀ Mohbad tí mo wá sọ, òun mo ti sọ yẹn. Information tí mo ní fún yín, màá bọ̀ stẹ̀ fún yín very soon. A dẹ̀ lè ṣe live kẹrí fún ara yín. Ẹ wò mí dáadáa, kẹ́ jí sòrò. Ẹ fi Ìyábọ̀ wé mi. Ẹ wò mí náà. Láti òkè délẹ̀ mi, mi ì ṣiṣẹ́ abẹ. I never went under the knife in my life. Mi ì ṣàdán. Ìyábọ̀ bóra ó ṣe yín. Ẹ wọ̀yàn mi. This is real. This is my real best breast. Mi ì ṣe ọyàn. Ṣẹtiri ṣẹlẹ̀ ìkànnà mi, ó wà minimal. Mi dẹ̀ kí n ṣe ìkànnà because máa ń jẹ ìkànnà gan ni mo ṣe ń ṣe ìkànnà. Ṣé ń gbọ́ mi? Now, ẹ wá lọ gbé Queen Mother Rita Lori Hotel, ẹ gbé wá sẹ́gbẹ́ mi kẹ́ fi compare mi. Please kindly compare and contrast. I don't like doing this, but when people now put Queen Mother Rita Lori Hotel tó wá gbé síwájú mi tẹ́ fi ń compare mi, please spare me your fuckeries. Ẹ bá mi gbé ibi tí mo ti ń sunkún lé oko wá. Ẹ bá mi ẹ rí pé gbogbo yẹn notice ni eyín náà máa fi ń bú mi. Mo dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀rí kọ́ ni mo lọ dún ọkọ lọ́kọ, ẹ̀rí kọ́ náà bá sùn, lágbájá bá sùn tàbí ẹjọ́. Ẹ bá mi gbé síta. Tẹ́ ẹ bá gbé síta, ẹ ní jèrè. Ẹni tó bá bò mí, Ọlọ́run ò ní bò. Ẹ bá mi gbé síta, ẹ bá mi gbé síta. Ẹ ń compare mi. Ẹ màmá lọ Specsavers lọ gbàgòkẹ. Ìyábọ̀ tẹ́yìn ń sọ yìí, Dino Melaye tó ń sọ pé òun fẹ́ yìí, bí sí ọmọ. Ẹ jẹ́ kí n sọ sórí yẹn fún yín. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe mọ́ alẹ́ ariwo Lọ́lá Àlàó? Ṣe rántí Lọ́lá Àlàó lọ́rẹ́ bí sí ọmọ lògbàlògbà? Ìyábọ̀, tó o bá gbọ́tọ̀ wá gbàrọ̀bá fìlà dami chef bọ́ síbí. Tí ẹ bá gbọ́tọ̀ ẹ̀ gbàrọ̀bá. Olóṣòríta lọ́rì lọ̀gá yín tẹ̀ǹtẹ̀lé, wèrè tẹ̀ǹtẹ̀lé, olórí burúkú ni. She is not worthy to be called a celebrity. Kò tọ́ sí ẹ tó lè fọwọ́ tọ́ ìpèsè.
Àwòkọ́ṣe kan tó rí kọ́lá rẹ̀ ni àwòkọ́ṣe bó ṣe máa gbọ́kọ lọ́kọ, àwòkọ́ṣe bó ṣe máa dó gbogbo politician, àwòkọ́ṣe tó ṣe máa gbé wèrè di wèrè gbóná. Olófo, èmi ni wọ́n fẹ́ come for. Wọ́n sọ fún ẹni Facebook street ló ń pè bíbá. Facebook street, Facebook street. I will not come for your irritants. I will come for you back to back. Wàá ní òbèrè tó bẹ́ẹ̀. Èmi ni wọ́n fẹ́ fi, èmi ni Ìyábọ̀ fẹ́ fi kọ́rọ̀ sọ. Wàá ní òbèrè tó bẹ́ẹ̀. Ìyábọ̀ aṣẹ́wó Rita lórí hòtẹ́ẹ̀lì. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Bí Dino tí wọ́n ń ṣépè fún yẹn, tí ẹ sọ story fún ẹ lọ́sàn-án yìí, mo ṣe èmi ò sínú àwọn tó ń ṣe kíní o, àbíkọ́ yín. Ẹ má sọ pé wọ́n distract mi, wọ́n distract mi. Mo ti sọ̀rọ̀ Mohbad tán, mo ti sọ̀rọ̀ Mohbad tán. Àti ní kọ̀kọ́ fọ́rọ̀ Mohbad, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lọ́sàn-án yìí. Tó bá fẹ́ gbé sórí live, máa gbé wá fún yín, ẹ wò. Ṣé ń gbọ́ mi? Now, Bísí ọmọ lògbàlògbà alẹ́ ariwo, ṣe rántí Lọlá Àlàó? Òun ló introduce Bísí ọmọ lògbàlògbà sí Dino Melaye. Ṣé ń gbọ́ mi? Dino Melaye tó dẹ̀ ń sọ yìí, Bísí fẹ́ lóòótọ́, Bísí bímọ fún ọmọbìnrin tó wà lọ́wọ́ Bísí yẹn. Ṣé ń gbọ́ mi? Dino Melaye ló ní ọmọ yẹn. Ṣé ń gbọ́ mi? Dino Melaye ló ní ọmọ yẹn. Dino Melaye kọ́kọ́ má gbà á. Ibi tí mo ti sọ fún pé lórí burúkú làwọn yẹ̀yẹ́ bìtì nìyẹn. Gbogbo èèyàn ló gbọ́ news yẹn gbà yẹn pé Dino Melaye ló ní ọmọbìnrin tó wà lọ́wọ́ Bísí yẹn, but reverse was the case. Bí olórí burúkú bó ṣe rí pé Dino ń tọ́jú Bísí, ọmọ olóṣó Rita lórí hòtẹ́ẹ̀lì yìí, bó ṣe tún lọ fò mọ́ Dino nìyẹn. Òun lẹkún tẹ̀ ń gbọ́ tó ń sùn yìí. Ó ní tí Dino bá ti dọ́dọ̀ àwọn girlfriend ẹ̀, ó ló máa deny òun, á deny ẹ̀, á deny ẹ̀. Kó àlejò ló ń fẹ́ ṣe, wọn ò lè fẹ́ sórí èyí tó lọ bá yẹn, bọ̀bọ̀ tó lọ fẹ́ yẹn sì jẹ́ ń sọ fún ẹ. Ṣó mọ̀ ẹ́ pé nǹkan tó ṣe tó lọ gbé Dino náà síta tó fi sá fún ẹ nìyẹn? Mò ń sọ fún ẹ sí pé bọ̀bọ̀ tó ń fẹ́ sìn, Paul, ó ti ní gbogbo iṣẹ́ tó ń jẹ before you came into the picture, but ó fẹ́ ṣe pé àwa la wà ń bẹ̀. Ṣọlá àwa la wà ń bẹ̀ yẹn, ó dẹ̀ máa kó bá ẹni olórí burúkú tí ò láyọ̀ látàárọ̀ dalẹ́ rí. Mo ń bọ̀, ẹ jẹ́ ká máa play ẹ lọ. So reason tí mo ṣe ń play kíní nìyẹn. It's not because of anything, because gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ bá fẹ́ compare me, don't ever compare me with this nuisance. Ẹ má compare mi pẹ̀lú non-entity. Ẹ ń disrespect mi nìyẹn. Don't compare me with her. Mo ti sọ fún yín. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀. Òun ló sọ̀rọ̀ yẹn.
Kò sí oníṣègùn tó máa wẹ̀ mọ́ fún ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ni lọ bèrè mi dáadáa. Orúkọ ìyá mi ní Olúbùnmi fẹ́ túká, lọ bèrè mi dáadáa. Mo kúrò nínú ọmọ tó gbọ́dọ̀ ṣe. Torí mi ò kí ń tọ́yàn kọ́ má tọ̀ mí yẹn. Má tọ̀ mí dínú o. Ọjọ́ tó bá tún tì mọ́, tí bá tún gbọ́ kò jì náà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? And this is who you want to call your somebody you want to look up to. Can you force a man not to deny you? Abẹ́gbọ́, ìjọ tí n bá tún gbọ́ tó bá tún deny mi. Dino Melaye ló ń rí fà sí yẹn o. Oh Jesus Christ. Alẹ́ yẹn ọkùnrin wa, ẹ ní ṣìyàwó fẹ́, ẹ ní gbé àpẹẹrẹ àjàṣẹ́, àgbébọ̀ adìyẹ, ẹ ní gbé. Wèrè tẹ́ ń wò yí, aṣẹ́wó Rita lọ́rì, àgbébọ̀ adìyẹ ni. Abẹ́gbọ́, ó ń wọ̀nù Dino pé tó bá tún deny òun. Ẹjọ́ ìrí tẹ̀yìn rí Dino kẹ má mọ̀ ọmọ olórí búkú yìí. Ṣé Dino look ẹni tó responsible? Ìrí tẹ̀yìn rí Dino, ṣé Dino look obìnrin tó lè bá ọkùnrin tó lè bá obìnrin kalẹ̀? Tó wá ń wọ̀nù Dino pé tó bá tún deny ẹ, Dino tó jẹ́ pé gbogbo ọmọge ló ń jẹṣẹ́, tó bá ṣe mẹ́nu mọ́tò ló máa ṣe pẹ́ lọ́wọ́ ẹ̀. Am I communicating? Now let's continue. Ó wá wọ̀n Dino pé ìjọ tó bá tún deny mi, ṣé pé lórí burúkú lọmọ yìí? Ṣé pé ọmọ yìí ti wà high on cheap drugs? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Àwọn ọ̀rẹ́ ló fi ń ṣe yẹ̀yẹ́ yẹn o.
Ẹ máa láìkí gbé gbòòrò bẹ́ẹ̀ ṣe dákẹ́.
Ẹ wo, ọmọ fẹ́ ké pàápàá, mo mú mọ́ra ni.
Àwọn ọ̀rẹ́ ló fi ṣe yẹ̀yẹ́ yẹn o.
Ẹ máa pè é lọ. Ìyábọ̀ kọ̀ fẹ́ kí n bá yé òun jẹ́ ni.
Ṣé ń gbọ́? Ìyábọ̀ kan fẹ́ jẹ́ kí n bá yé òun jẹ́ ni. Àwọn ọ̀rẹ́ nìyẹn o.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Èmi àti.
Tó sì kàn mí ìmọ̀ tó máa pa èmi àti ẹ̀kọ́ nílé ayé yìí mọ́. Kò sí kankan tó fẹ́ fi ṣe mọ́ nílé ayé mi. Ní títí ni, ní ọ̀rẹ́ ni o, ní ọ̀rọ̀ ni, kò sí mo fẹ́ fi ẹ́ ṣe. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sọ́wọ́ lọ́hùn. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sí kọ̀tù ayé. Mo ti fi ẹ́ lẹ̀. Ṣùgbọ́n tó bá ń bá táwọn gẹ́sẹ̀ bá ń bí ẹ́, jẹ́ kí orúkọ tèmi Ìyábọ̀ kó máa kòrò lẹ́nu ẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mú orúkọ tèmi kúrò nínú ẹnu ẹ. Ní ọjọ́ tó bá ti wúra inú ẹ, tó sọ fún àwọn èèyàn pé èmi rẹ̀ nínú ẹ̀wọ̀n kiri nígbà tí tó bá ṣẹ̀ sí ìjọ Ọlọ́run àtàwọn ṣẹ̀ sí ẹ̀kọ́ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níbi kí ni tó bá rọjọ́ mi tó ní orúkọ náà bá mi
rọ̀ wọ́n. Bí náà ẹ fún gbogbo èèyàn, ẹ máa gbọ́.
Age.
Ẹ máa gbọ́ láti bẹ̀rẹ̀.
You know, at your age.
Ẹ fún àwọn
Yes. I am highly disappointed in you. I am highly disappointed in you pé kó máa sọ fáwọn obìnrin pé àwọn tó marry, àwọn tó marry, òun ní trick tó ní láti máa bóbìnrin sùn.
Ṣe ti pọ́ ọ̀rọ̀ tí mo sọ́njọ́ sí ṣe rán tí pò ti yọ. Ó ní Dino máa ń sọ pé "I want to marry, I want to marry" ló fi máa ń bá àwọn obìnrin sùn. Tọkùnrin gan bá sọ fún ẹ pé "I want to marry", ó jẹ́ kó lo sense ẹ̀ náà. Ìyábọ̀, you are senseless. Gbogbo nǹkan tó fi jẹ́ kó lọ́gbọ́n lórí, ó ti fi ṣe ṣìnà, ó ti fi ṣòṣì kiri, wọ́n ti fi ẹ́ ṣe nǹkan àlejò lọ́tún lọ́sì, wọ́n ti gbá ẹ káàkiri. Àbẹ́ẹ̀gbọ́, ọkùnrin mélòó ló máa sọ fún ẹ pé "I want to marry" tó dẹ̀ máa sáré gbèdé ẹlẹ̀? Slang àwọn ọkùnrin nìyẹn. It is a normal way of life for men. Tó bá fẹ́ jẹ́ṣẹ́ obìnrin, wọ́n máa sọ fún ẹ pé "I want to marry" ni. They don't have any other thing than to say "I want to marry." Ìwọ ló máa lo common sense ẹ. Ìyábọ̀, you are desperate for marriage. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀ńtọ́ lọ́run ò gbéga ni tó lọ́wọ́ bàtà gogoro, ó máa ṣubú ni. You are desperate. Look at me. I've been single for years. I am not crying for a man. I'm not crying for a dick. I told you, I have not been sexed for the past 8 years. It is my decision. It is my decision. Because ẹni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, tó bá fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ó máa abstain ara ẹ̀ from a lot of things. But you, ó ti believe pé okó ni the ultimate. Okó tẹ́ bá tí bọ́kùnrin sùn, tẹ́ bá tí lọ dún àwọn ọkùnrin, ẹ tí ní mọ̀ pé ẹ lè ṣoríire láyé without men. That is why you cannot stand alone, Ìyábọ̀. Òun ló tún mú ẹ kó tún lọ bá Paul. Paul kàn tó sí ẹnu inbox ní náà, ṣebí wọn náà sọ onúkàn wọnú inbox ẹni, ó sáré lọ́wọ́ bí ó ti wà married, ó sáré lọ́wọ́ bí ó wà single. Ìyábọ̀, why are you so desperate to be married? Gbogbo wa kọ́ la máa marry, gbogbo wa kọ́ la máa bímọ, gbogbo wa kọ́ la máa kọ́lé, gbogbo wa kọ́ la máa ra mọ́tò, gbogbo wa kọ́ la máa ṣoríire láyé. A kàn máa ń gbàdúrà ni kọ́ ló ń kà wá mọ́ àwọn tó máa bá wọn ṣe nǹkan rẹ̀ láyé ni. Am I communicating? Ẹ wo bó ṣe ń sunkún. The same thing ló ṣe fún Paul yìí sìn. Paul tó lọ bá yẹn, ìyẹn lòun wọnú inbox ẹ̀ pé òun kàn fẹ́ lọ jí iṣẹ́ jẹ ni. Ìyẹn rí pé òun lè fi ṣe àtẹ̀gùn láti jẹ́ kí glory òun tún lọ sókè. Ìtọ́ra wo mọ ẹni tó ń jẹ́ Paul? Èmi ò mọ̀, many people dẹ̀ mọ̀. But ìyẹn wo pé talẹ̀ lẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi ewé mọ́ínmọ́ín. Ó dẹ̀ wọnú inbox ẹ̀. Òun náà ló sọ story yẹn, mi kọ́. Ó wọnú inbox ẹ̀ ní pé òun like ẹ̀. Immediately bọ́bọ̀ sọ pé òun like ẹ̀, ó ti pe gbogbo àwọn èèyàn tó mọ̀, ó ti sá. Òun náà ló sọ, èmi kọ́ ni mo sọ. Ó ti pe gbogbo àwọn èèyàn tó mọ̀, ó ti lọ wo gbogbo ẹ̀. Ó ní ó wá sọ fún, ó lóun sọ fún pé, "Oh, single, why are you so desperate?" Ó kọjú ju ẹlẹ́dàá ẹ̀ lọ. Ìyábọ̀, nǹkan tó wẹ̀ ò tó, ó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Abẹ́gbọ́, ṣé gbogbo ọkùnrin tó ti marry, gbogbo ọkùnrin tó fi ipò fẹ́ du ẹ ló fẹ́ fẹ́ ni? Ẹlòmíì ò ní fẹ́, ó dẹ̀ máa du ẹ, á dẹ̀ tọ́jú ẹ. Olórí burúkú, ó bá inú ilé àwọn onínú ilé jẹ́. Ìwọ wá sọ pé ó fẹ́ settle down. Kò lè possible now. Ó ti ń ṣe tipẹ́ now, ó ti ń ṣe tipẹ́ now. Even kí social media tó exist, ó mọ gbogbo ilé àwọn ọmọ oní tíátà ẹgbẹ́ ẹ̀ tó ti dàrú ni. Olóṣì ọmọ. Ẹ jẹ́ ká máa, mi fẹ́ gbọ́rọ̀ ẹ̀ mọ́, mi fẹ́ gbọ́rọ̀ ẹ̀ mọ́. Anyway, nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ó sunkún lé oko Dino. Meanwhile, before kó tó sunkún lóko Dino, ṣe mo like Johnson Suleman gan, is one of the pastors I admire and I adore, yeah. But ṣé gbogbo yín rántí story tán sọ? Nǹkan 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 burúkú láyé yìí, orí ibẹ̀ ló ti máa ń wá, orí ẹ̀ ló ti máa ń wá. Kò ní story gidi, ó wá fẹ́ fi àwọn story bí story Mohbad, story bí story Bàbá Ìjẹ̀ṣà, ó fẹ́ máa fi revive olórí burúkú story ẹ̀ tí ò dáa. Ọmọ àlè játijàti. Èmi ni wọ́n ń pe àwọn, èmi ni wọ́n fẹ́ wá fún.
Èmi wọ́n sọ fún ẹ kó tó ná kó tó rà ni. I know many people are saying, "Why am I going for her?" Ẹ̀yin ò gbọ́ nǹkan tó sọ lánàá? Ẹ gbọ́ ni. Èmi ló fẹ́ bú. Wọ́n sọ fún ẹ pé Facebook ló ń pe street eléyìí ni. Èmi làdán fẹ́ bú. Àdán àdán abẹ́rẹ́ wọ́n ní mò ń jealous. Ẹ jọ, ẹ bá mi fọwọ́ kankan tí mo lè jealous nínú ayé ẹ̀. Ẹ bá mi fọwọ́ kankan tí mo lè jealous nínú ayé ẹ̀. Kí ló kàn bẹ́ẹ̀? Ẹ sọ fún mi, kí ló kàn? Kí ló kàn pẹ̀lú problem àwọn bàbá Mohbad? Let me tell you, you might see me coming here. Am I communicating? You might see me coming here. I am fighting on the camera and behind the camera. Ṣe mọ a lot of nǹkan tí mò ń ṣe lójoojúmọ́ lẹ́yìn ni tẹ́ ẹ sọ pé kíníkan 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 kíníkan. Ṣé lórí burúkú ni yín ni? Kí ni bàbá Mohbad ṣe fún gbogbo yín? Ẹ jẹ́ kí n play video kan. Àbí gbogbo yín rántí tó sọ pé bàbá yẹn lọ wọṣọ ọmọ ẹ̀? This is, ẹ jẹ́ kí n play video bàbá yẹn, ó ti ó lọ viral lọ́sàn-án yìí. Mo upload video yẹn. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n play video yẹn. Ẹ máa wo video yẹn, ẹ máa wo video yẹn.
Everybody. My name is Resurrection Phoenix. I'm a singer, a rapper, and songwriter, and also the PA to Daddy Mohbad.
Now, ṣé gbogbo yín gbọ́? Bọ̀bọ́ yìí sọ pé òun PA fún Daddy Mohbad. Àwọn èèyàn kan tún bú bọ̀bọ́ yìí, wọ́n sọ pé èlò ni bàbá Mohbad ní lọ́wọ́ tó fi ń ṣe PA. Ẹ̀dá ò láròpin o. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń bú bàbá yìí, ẹ máa ti débi olórí ẹ̀, ẹ máa ti débi olórí ẹ̀. Bàbá Mohbad ò sanwó fún PA yìí o. This is a friend of Mohbad. Ọ̀rẹ́ Mohbad gidi gan lélẹ̀. Ó ní àwọn tiẹ̀ jọ kọrin gan. Ó ní tóun bá ń lọ sílé Mohbad, àwọn máa jọ ń lọ ni. Tóun bá ń bọ̀, àwọn máa jọ ń bọ̀ ni. Voluntarily ló ń ṣe PA bàbá Mohbad. Bàbá Mohbad ò sanwó fún. Tí gbogbo yín tún bẹ̀rẹ̀ sí ní bú bọ̀bọ̀ yìí. Ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yìí sọ nípa bàbá Mohbad kí tó wá ẹ̀ṣẹ̀ sọ àwọn story kan fún yín tí gbogbo yín ò mọ̀.
See, I want to talk something wey dey pain me, but I know people want to see as person be say maybe I do this kind of thing dey find fame or something else. But this wey dey para me for my mind be say, wey dey make me dey worry be say I hear, I dey watch videos online wey dey happen about this man. They dey talk bad about am, they dey bully the man, they frustrate the man, they make the man dey be like say he no get say, he no get anything to say. See, I no suppose dey do this video, but this one I dey do am be say make I let am know, I no want to say, see this Nigeria wey all of us dey so. E good make we dey ask question before we judge. No just judge person like that because say you no know, you no know wetin dey face or you no know wetin the man dey go through. You just open your mouth dey judge.
Ẹ máa gbọ́ o.
So one blogger go just post, una go just dey comment rubbish. Dey just say, this man is this one, this man kill this one, this man do that one. Come, something wey I no know, make I no dey talk. Una wey be say una no dey close to the man, una dey judge am. Me wey dey close to the man nko, wetin na me I come dey talk? Una go dey ask questions to ask say, ah, okay, Gistlover post one video say this man don go carry pikin cloth dey wear. Baba don dey wear pikin cloth. All of una wey dey just say, God forbid, I will never have a father like Mohbad. I will never have for Mohbad dad. I will never do that one. I will never do this one. Me, my papa come go dey wear my clothes if I don die. Kini kan, kini kan. Una know whether na true Gistlover dey talk abi na lie. Mohbad papa never comot for Ikorodu since when pikin don die. Since when pikin don die, Baba Mohbad never comot for Ikorodu. And I ask am the reason why I say, Baba, why you no wan go your pikin house? He give me the reason, which I no wan just talk. And I look and say, okay, e no concern me because it's not my family matter, not my family case. I'm just in love with the man and the son because of me and Mohbad were very close before he died. Not that close because me, I dey go in house, dey come. And later I dey go the Mohbad house, and me and Mohbad dey go sometimes. We even have song together wey we do. When we say the song, we never drop the song. Wey I no come know as I want to do again because I know say yes, na God dey help person. I no be from Ekiti. I'm from Edo State. I no be Ekiti boy. But I don dey with this man since that time, even before the son died till now. I don dey with this man, dey guide this man to some kind certain things wey be say the man no know because the man is not too exposed for some kind things like that. So this one dey post say the brother you pikin cloth, Mohbad, Mohbad where e dey, your father dey wear your cloth too. That one na talk. That one no be stupidity. Is that not a stupid something? Why you go just come out and talk say, person dey wear pikin? You dey here. This cloth wey Baba Mohbad wear, na when he go pikin house, Mohbad can give am, dey Mohbad give am that cloth. Papa tell me say, see o, Mohbad don give me cloth o. And any day Papa go see pikin.
Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbogbo yín gbọ́?
Ó sọ pé táwọn bá ti lọ sílé bàbá Mohbad, kẹ́mọ̀ pé bàbá yìí ò kí ń parọ́, kò kí ń fọ̀rọ̀ bò. Bọ̀bọ́ yìí sọ pé anytime táwọn bá ti lọ sí ọ̀dọ̀ Mohbad, tí Mohbad bá ti rí àwọn pẹ̀lú bàbá ẹ̀, ó máa ní, "Bàbá mi, ṣe mọ̀ pé celebrity ni mí ń sìn, ẹ má máa múra báyìí." Ó ló máa wọnú ilé, ó máa lọ káṣọ fún bàbá ẹ̀, ó ló máa ra ṣọ́ngbà míì, ó máa ra ti bàbá ẹ̀ mọ́. Ó ní tí gbogbo yín bá mọ bí bàbá Mohbad àti Mohbad ṣe close ni, ẹ máa máa gbàdúrà fúru bàbá Mohbad yẹn. Àbí kan tí mo sọ yín, ẹ máa gbọ́ lọ. Táwọn kan sọ pé ó lọ sílé ẹ̀, ó lọ kó aṣọ. Ah, Isaac Fayose, bó ṣe wish fún bàbá Mohbad yẹn, bó ṣe máa rí fún ẹnìyẹn lórúkọ Jésù. Isaac Fayose, you are a shameless idiot. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Dress anyhow go there. Mohbad go change the cloth, give am another cloth. Mohbad go say, "Daddy, I no dey dress like this now. You know say your pikin na celebrity now. You gats dey dress normal." The man no sabi anything. Na the pikin dey teach am.
Ṣé ń gbọ́?
The kind relationship wey dey between Mohbad and papa, e dey rare to see papa and pikin dey be like that these days. Because none of una know say Mohbad, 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 this one, Mohbad that one, Baba Mohbad this. None of una know anything. Make una no just dey judge, because una dey judge. They say, see, although sha, the reason why you see sleeping because the man sef come as my friend talk say, you know, the thing dey pass, dey come outside for you. All this comment now they give, all those talk wey I talk about the man, you no dey hear. The man no dey carry am for mind at all. Na it make me like the man. Because all this thing I dey talk, na story. Wetin dey your mind, I wan do. But una go just dey hear say talk, talk. Na so one that man wey come outside come dey talk, wey head be like my papa goat wey dey for village. Talk say, God forbid bad thing. My pikin die, I go to my son's house to go and pack. Abi wetin the man even dey talk say, make pikin die, make papa go dey go him pikin, I go dey pack him cloth. The pikin do this one, the pikin do that one, the papa do this one, the papa dey sing tribute to his son, the papa dey do that one. Ask am whether him dey there. Eh? You to say this our country, country be say anybody just talk, anybody talk anyhow against you, if you just sworn anyhow. That kind one go fit dey talk. Eh? If you say this man na person be say get money, abi get person wey get money be say he dey for am. That kind thing wey that man talk now, wey be say he no know anything about that. He go sue am. Na America he go sue am. Not so he go do am. Eh? Not so he go do am. Una no dey bully the man left and right. Dey talk different different things about this man wey be say una no know. I no come here come talk about wetin anything about the family o. Me, I no know anything about the family, but for say the man particularly himself, the things I know about the man, na me I dey talk. Na say pikin kpai, baba dey go dey carry pikin cloth. Una dey there, una no dey there. Una no dey there. And every cloth wey this man get for this house, wey this man dey wear for this house, both shoes, na Mohbad dey give am by himself. Mohbad dey even dey vex am say, "Daddy, ah ah, no dey wear this kind cloth dey come my house. Take, enter wardrobe, Papa go carry cloth go give am." Nobody know those things. Nobody know how this man take train pikin. Nobody know. Eh? Most houses wey dey for Ikorodu here, be say na Mohbad roof am, Mohbad dem pan roof am. Nobody know all those things. Now they say God o, God o, now go church go dey pray say, "God, I take God beg you, please o, may I eat the fruit of my labor." What is the fruit of your labor? It's not your children. Eh? No be your pikin be your fruit of your labor wey you go eat tomorrow. Wey be say God do am, God bless your pikin tomorrow. You go dey benefit from there. Because na wetin you labour for na you go dey chop. Baba talk one thing say, wetin he use in early morning do, like him own youth do. Take hustle, na him be Mohbad. He talk am. But me, all that one, na him own self. No be say I dey come dey judge for am or I dey come dey side down. Because this video, after I do am finish, I go post am for him own TikTok, make una dey see am. Make no be like say I do am, I come post am for my own TikTok, make una come dey see am say this one dey cheat on. Na lie, na him own TikTok I go post am, make una dey see am say this man wey I talk about, this man na very, very good person. If you know am, if you get close to Baba Mohbad very well, you go know say no be wetin people dey talk about am na true. If you get close to this man, you go know say na very, very nice person. But sometimes, you know say we human being, we make mistake. And you see àgbàlagbà like that, wey be say he no too dey exposed to social media.
Ẹni tó bá mọ̀ mí, ẹ mọ̀ pé mo kí ń like kí n máa play video ní video. Ẹ jẹ́ ká sáré analyse ọ̀rọ̀ yìí and everything surrounding Mohbad now. Now, ṣe rí nǹkan tí many people ń fẹ́ ni pé, ṣe ń gbọ́ mi, wọn ò fẹ́ kí bàbá yìí kó ní èèyàn kankan lára. Kò dẹ̀ possible. Bíbélì jẹ́ kó yé mi pé Kò sí bí ìpọ́njú ṣe lè wà tó, kò sí bí wàhálà ṣe lè dé tó, èèyàn kan máa kù mọ́yàn ṣá ni. Ẹ tó máa wá kù mọ́ wa yẹn la mọ̀ láyé wa. But reverse is the case. This is a man you people don't know. This is a man you people don't know. Ìjọ tó ṣe court yẹn tán, mo ní kó tẹ̀lé bàbá délé, kó make sure pé wọ́n tẹ̀lé wọn délé. Ẹ tí mo ní kó tẹ̀lé wọn, mo ní kó make sure pé ó tẹ̀lé wọn délé tán, rí pọ́n délé, wọ́n settle sílé kan tó padà. Mo wá síbí láti wá praise ara mi. Ẹ tó bá bú mi, tó bá sọ fún mi pé kí ló kàn mí nu family, I am not here to come for Wunmi. I am not here to come for anybody, but immediately you guys are bullying that man, òun ló mú mi change ara mi pé èmi náà come for anybody that come for that man. Ẹ fẹ́ jẹ́ kẹ́nì kankan súnmọ́ bàbá ẹ̀. Ṣé ẹ mọ bàbá yìí rí ni? Ìgbà tí ẹ tí mo ní kó délé ńjọ́ yẹn dé ilé yẹn, àwọn ìyá máa ń kọ́ wa bẹ́ẹ̀, máa yẹn bá mi sọ̀rọ̀, máa yẹn láwọn ò mọ̀ mí, ṣùgbọ́n àwọn èèyàn ló máa ń mú fídíò mi wá bá wọn níbẹ̀. Abẹ́ gbọ́ mi, máa yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ̀rọ ayé bà mí. Máa yẹn ní bàbá Mohbad ti jìyà jù, ó ní ó ti jìyà jù, ó náà fi bíi pé kò ń ṣe bàbá Mohbad ló jẹ́ kó máa go through gbogbo nǹkan tó ń go through. Àǹtí, ó ní bàbá Mohbad tí mò ń wò yìí, ó nígbà tí ìyá Mohbad lọ, ó ní wọn ò ní róúnjẹ jẹ́ ńgbà míì. Ẹ mọ àwọn ẹ̀fọ́ tó máa lọ ń já lẹ́gbẹ̀ẹ́ gọ́tà yẹn, ó ní ẹ̀fọ́ yẹn lòun àti Mohbad máa lọ já tó máa jẹ. Ó níjọ́ mi ó máa lọ wá ilé tó máa kàn àwọn uncompleted building tó ti ń kọ́lé, òun àtọmọ ẹ máa rìn lọ síbẹ̀ pé ṣọ́ọ́nì di carpenter. Bàbá yẹn sọ pé ìyá Mohbad, ṣé ń gbọ́ mi? Ó ní ìyá Mohbad, ó ní lóòótọ́ ó bímọ mẹ́ta fún Mohbad, àbí kò yé yín? Ó ní but woman yìí, ó lọ fẹ́ ẹlòmíì. Ẹ máa gbọ́ o, ṣẹ́rí ibi tí ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tá a bá ń fight for justice. Àwọn tí Mohbad ti ara wọn ṣẹ̀ pọ̀ gan. Ìyá Mohbad fi bàbá Mohbad lẹ̀, ó lọ fẹ́ ọkọ mi. Ṣé ń gbọ́ mi? Ọkọ tó lọ fẹ́ yẹn wá jẹ́ babaláwo. Ẹni kí aṣẹ́wó Rita Lọ́rì, queen mother àwọn aṣẹ́wó Rita Lọ́rì, ẹni kó lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Mohbad. Ìgbà tí ìyá Mohbad fi bàbá Mohbad lẹ̀, babaláwo ló lọ fẹ́. Níbi tó ti lọ fẹ́ babaláwo yẹn, ó bímọ síbẹ̀. Gbogbo yẹn máa gbọ́ mi o. Ìgbà tí Mohbad bẹ̀rẹ̀ sí ní náwó, tí ìyá Mohbad ti ṣí ojú Mohbad sí ara wọn, ìyá jẹ bàbá yìí gan o, ìyá jẹ bàbá yìí gan. Mohbad kò jẹ́ kò tí ara bàbá ẹ̀yìn Ọlọ́run. Kọ́lọ́n bá mi tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere ni. Ó ṣe bàbá yẹn, ó ṣe ẹlẹ́dàá ẹ̀, ó tún wá kú tán. Ẹ̀yin olórí burúkú tó yẹ kẹ́jẹ́ ká máa gbàdúrà fún Mohbad, kọ́lọ́n bá wa tẹ́ sọ́run re, because ó tara bàbá ìṣẹ́ gan. Ó lè jẹ́ spiritually, ó lè jẹ́ intentionally, ó ti ara bàbá ìṣẹ́ gan. Ìgbà tí ìyá Mohbad bẹ̀rẹ̀ sí lọ rí Mohbad, àmọ́ bóyá ìyá Mohbad ló sọ pé òun fẹ́ padà sọ́dọ̀ bàbá bàbá òun ni, ọkọ òun. Bí ìyá Mohbad dẹ̀ ló ń wò pé as a celebrity, wípé kí ìyá òun àti bàbá òun padà. Now ẹ máa gbọ́ o, ṣe rántí pé wọ́n sọ pé wọ́n ra mọ́tò olórí burúkú kan fún bàbá yẹn? Wùnmí bọ́ síbí kó wá sọ. Wùnmí, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Àwítọ́ wọn sọ pé obìnrin obìnrin. Wùnmí kọ́ ló lose bàbá yìí. I will continue to say it. Wùnmí kọ́ ló lose bàbá. Wùnmí ò lè miss ọkọ ẹ̀. Kò ń ṣe ọkọ Wùnmí. Tí Mohbad bá jí ọkọ Wùnmí ni, Wùnmí ò ní máa dóko kiri. For better for worse ni olóyìnbó máa ń sọ. Ìjọ tí mo fẹ́ bàbá ọmọ mi, kò sọ pé kí n mú báìbù kí n ṣe pé alẹ́ ìjọ ta kọ́kọ́ ṣe, ta kọ́kọ́ wẹ̀dì ara wa, ta kọ́kọ́ ṣe mọ̀ mi mọ̀ ẹ́. Mo mú báìbù báyìí ni mo bọ́ sí wòwò. Mo níjọ́ tọkùnrin mi bá tún rí ìwòwò mi, ìjọ yẹn ni kí n filẹ̀ ṣe aṣọ bora. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run, kò sí temptation náà, kò sí nǹkan náà. Even ìgbà tí èmi àti bàbá ọmọ mi ò sí mọ́ for like 5 years ni mo fi súnmọ́kùnrin. Kò ṣe pé ìtòwó lọ ló dùn mí, ó dùn mí because ó contribute a love sáyé mi. Ìjọ tó bá ti sọ pé for better for worse, ó ti fẹ́ fi street sílẹ̀, ó ti fẹ́ lọ marry. Nǹkan tí mo ṣe máa come for Wunmi àti family ẹ̀ nìyẹn. Ṣọmọ 25 ń marry ni? Àgàgà ọmọ tó ti jìṣẹ́, tó ti jìyà láyé ẹ̀. Ṣe rí ọmọ kó jìṣẹ́ kó jìyà bẹ́ẹ̀ yẹn kó lọ marry? Àwọn tó lówó gan, ọkọ̀ máa fóbìnrin lóyún ni, wọn ò ní marry. It is not in Mohbad right sense pé òun fẹ́ settle down pẹ̀lú Wunmi. Ó fẹ́ dó Wunmi kó lóyún ni, kó dẹ̀ lọ máa ṣe tiẹ̀ lọ. Wọ́n force ọmọ yẹn, wọ́n ní kó ṣe mọ̀ mí mọ̀ ẹ́. Abẹ́ gbọ́ mi, ìjọ tí ò sí nǹkan kan, Ọjọ́ tí ò sí nǹkan kan, wọ́n fojú bàbá yẹn ráre o. Ọlọ́run ò dẹ̀ ní fojú ẹ̀ ráre. Ọlọ́run á gbéga, Ọlọ́run á gbéga nú ara, Ọlọ́run á gbéga nú ẹ̀mí. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Mohbad ò wá like bí ìyá àti bàbá ẹ̀ ṣe separate yẹn. Mohbad dẹ̀ sọ pé òun fẹ́ ra mọ́tò fún bàbá òun tẹ́lẹ̀. Òun ló mú mọ́tò bọ́lẹ̀ kájà yẹn wá. Mọ́tò tiẹ̀ dà tó ń rà fún bàbá yẹn? Mọ́tò tó máa gba ẹ̀mí bàbá yẹn tí Wùnmí rà fún bàbá yẹn, òun ló mú mọ́tò yẹn wá. Story yẹn mò ń sọ fún yín, ṣé ń gbọ́ mi? Mohbad wá sọ fún bàbá ẹ̀ pé tó bá fẹ́ kóun ra mọ́tò fóun, ṣé ń gbọ́ mi? Bàbá Mohbad wá sọ fún bàbá ẹ̀ pé, ṣe gbọ́ tí bàbá Ibo yẹn sọ pé relationship tó wà láàrin Mohbad àti bàbá ẹ̀, you can ó lè kó sí wọn láàrin. Wọ́n tú wọn ká ni. Ìyá Mohbad kọ ojú ìfẹ́ yẹn, ó kọ sọ́dọ̀ ẹ̀. Ìgbà tọmọ yẹn padà lọ wá, orí wa ò ní gbàbọdè. Gbogbo iṣẹ́ ibi, ìpè oríta mẹ́ta, gbogbo tó mú fọ́tò yín lọ, ìdí pẹpẹ ni, ìdí òrìṣà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, ẹ gbá orí yín mú. Orí yín ò ní gbàbọdè tọmọtọmọ. Ẹ ní ràrùn ìfẹsẹ̀ sí. Gbogbo ibi tó ti ń péjọ, tó ti ń péjọ, tó ti ń pe orúkọ yín láìda, gbogbo conspiracy wọn, gbogbo conspire wọn kò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Bàbá yìí àtọmọ ìbọn ṣe rí ni, they are so in love with each other. Bàbá yẹn tí wàá jẹ́ bàbá tí ò ṣojú kòkòrò nǹkan tọ́mọ bá fún ni. Àbẹ́ ẹ̀gbọ́n mi? Now bàbá wa sọ pé òun fẹ́ mọ́tò. Ìyá Mohbad ti padà sínú ayé Mohbad ńgbà yẹn. Mohbad wá fún bàbá yẹn ní condition. Ṣàmì pé ìyá Mohbad ti bá Wùnmí sọ̀rọ̀ ìgbé kó bóun bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. So Wùnmí, mo sọ fún yín pé ìyá Mohbad àti Wùnmí inú awo kan náà ló wà. Mo sọ fún yín, àrò mẹ́ta ni wọ́n: ìyá Wùnmí, Wùnmí àti ìyá Mohbad. Wùnmí wá sọ fún Mohbad, ó ní má ra mọ́tò yẹn fún daddy, we will buy it for him on a condition. Ṣé ń gbọ́ mi? Mohbad sọ fún bàbá ẹ̀ pé nǹkan tó máa fi ra mọ́tò yẹn fún bàbá Mohbad ni pé kí bàbá Mohbad padà lọ sí ọ̀dọ̀ ìyá Mohbad kó máa fẹ́ra wọn. Mohbad ti lọ mú ìyá ẹ̀ kúrò lọ́dọ̀ babaláwo tó ń fẹ́. Ẹ gbọ́ mi àbẹ́ ìdáhùn? Eléyìí ò ṣe make believe o. Ìkòròdú ló ti sọ̀rọ̀ fún èmi lánàá. Bàbá kọ́ ló sọ fún mi o. Bàbá kọ́. Ẹ bá mi sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, báwo ni èèyàn ṣe máa lọ́kọ tọmọ bàbá babaláwo tó lọ mú kó mẹ́gan? Ó possible kó jẹ́ pé àṣàsí ló rán sí Wùnmí tí Wùnmí fi gún Mohbad. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni? Ó lè já sàsí ló rán sí Wùnmí. Ẹ bèrè lọ́wọ́ ìyá Mohbad pé àwọn ọmọ tó bí síbẹ̀ ńkọ́? Ìyá Mohbad tún fi àwọn ọmọ yẹn sílẹ̀. Ó ti mọ́ ìyá Mohbad lára, kò bímọ, kò fi wọ́n sílẹ̀, kó tún lọ síbòmíì. Ó dá babaláwo yẹn dá bùkátà ẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó bí síbẹ̀. Ó wá padà sọ́dọ̀ ọkọ àárọ̀ ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi? Now that is not the bone of contention. Can I shock you? Ìgbà tó wá mú Mohbad padà, ó wá sọ fún bàbá Mohbad pé condition kan ló bàbá yẹn ti máa sọ pé òun nídìí mọ́tò. Ṣẹ́mọ̀ iṣẹ́ carpentry wọn tó ń ṣe díẹ̀díẹ̀ láti gbégi, láti ṣe wọ̀ pé táwọn bá tiẹ̀ tún gbégi yẹn fara wọn, wọn ò ní máa cheat àwọn, àwọn á tún máa rówó díẹ̀díẹ̀ mú sápò. Ìgbà tí Mohbad wá sọ pé condition kan làwọn máa ṣe san, làwọn máa ṣe ra mọ́tò fún bàbá yẹn, lọ́tún lọ fi ra mọ́tò tó máa pa bàbá yẹn. Tiẹ̀ dà agbẹ́gilẹ́re, one with God. Ẹ ti mọ àwọn mọ́tò yẹn tó máa ń lò n'Ìbàdàn, tó máa kọ tiẹ̀ dà agbẹ́gilére, one with God. Ṣe rántí? Wọ́n wá lọ ra mọ́tò yẹn fún bàbá yẹn. Now kò ṣe pé wọ́n dédé ra mọ́tò yẹn fún bàbá yẹn o. Mohbad fún bàbá ẹ̀ ní condition yẹn. Lè imagine bàbá tó tọ́jú ẹ̀ níjọ́ rírí jẹ́, níjọ́ àìrí jẹ́, níjọ́ tí bàbá pebi sùn, níjọ́ tẹ ló ń kan pákó kẹ tó jẹun, níjọ́ tẹ ló ń tó ẹ̀fọ́ ní ẹ̀gbẹ́ gọ́tà tẹ máa fi jẹun. Wọ́n wá fún bàbá ní, kò yẹ yín, mo ti gbàgbé òyìnbó yẹn sìn. Wọ́n fún bàbá ní condition. Wọ́n ní nǹkan tó máa fi ra mọ́tò fún bàbá ni pé kí bàbá padà lọ sí ọ̀dọ̀ ìyá Mohbad, ipe kan máa fẹ́ra. Meanwhile, ilé tí bàbá Mohbad ń gbé, ẹ má gbàgbé pé bàbá Mohbad ló kọ́lé yẹn. Mohbad ò kọ́lé yẹn fún bàbá yẹn. Kẹ́lẹ̀ mọ̀ pé bàbá yẹn, ọkùnrin tó ń struggle ni. Ó ṣàmú change níbi carpentry work ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó fi rọra kọ́lé ẹ̀. Ẹ lọ wọlé yẹn. Mohbad ti ní owó, ó ti ń live well. Mohbad ò lóun máa parí ilé yẹn fún bàbá yẹn, kò lóun máa tún ilé yẹn kọ́, kò ní kóun wó ilé yẹn kóun tún kọ́.
Kàkà bẹ́ẹ̀, ìgbà tí ìyá Mohbad padà wá, Mohbad lọ gba three bedroom house fún ìyá Mohbad ní Kòròdú. Ìkòròdú náà ni ìyá Mohbad ń gbé. Three bedroom house ló lọ gbà fún ìyá ẹ̀. Ó dẹ̀ gbàgbé bàbá ẹ̀ tó jìyà lórí ẹ̀. Obìnrin ni mí, mi ní sọ pé torọ́kùnrin ṣe ó ṣe àìdá sáwọn èèyàn kí wọ́n máa sọ pé mò ń bú bàbá Mohbad àbí mò ń support Wùnmí. Nǹkan tí ò bá da, ẹ jẹ́ ká sọ pé kò da. Tó yẹ pé Mohbad ló ṣe Wùnmí lẹ́ni, bí ṣe bá jáde fún Mohbad náà ni kọ́lọ́n bá mi fọ̀hún kẹ́. I am not one-sided. We have to be sincere with ourselves. Ṣẹ́jẹ̀ kan ló ń rànù lára gbogbo ẹ̀yin tẹ̀ ń come for bàbá Mohbad ni. Mi ní kẹ́ bá gbèjẹ́ tó wù yín, but leave that man alone. Ó ti jìyà tó láyé, kò ṣèyàn kankan. Ègún tí babaláwo àti ìyá Mohbad ṣe sí bàbá yẹn, òun ló ń jà. Ṣùgbọ́n Ọlọ́run, Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tá à ń rí, tá à ń rí ṣọwọ́ ẹ̀, gbogbo ègún ìdílé, èpè, gbogbo nǹkan tó ṣe sí bàbá yẹn lára, Ọlọ́run máa bá mi mú kúrò. Ẹ gbàgbé, èèyàn jẹ́ pásítọ̀ sọ pé kí nǹkan máa ràn o. Èèyàn jẹ́ pásítọ̀ láyé kò sọ pé kí nǹkan máa ràn. Mo dẹ̀ máa ń sọ kíní kan, ẹ lọ bí gbogbo àwọn ọmọ, àwọn pásítọ̀, àwọn àfà, wọn lè rí ìdí ara wọn o, because tá a bá máa sọ́nsìn, àwọn kan máa sọ pé ṣé bàbá Mohbad o kò lè ṣiṣẹ́ fún Mohbad ni? Orí ò rí ìdí ara ẹ o. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn àfà àti babaláwo àti àwọn pásítọ̀, kò sí bó ṣe lè gbóná tó, wọn ò lè ṣiṣẹ́ fọ́mọ wọn. Àbẹ́ ẹ̀gbọ́n mi, Mohbad wá gbalé three bedroom house fún ìyá ẹ̀, ó ignore bàbá yẹn, kò wá tọ́jú bàbá yẹn mọ́. Ìjọ mi bóun mú mi, ó lè fún bàbá yẹn ₦20,000 lóṣù kó fi jẹun. Who does that? Ẹ wá ní kí bàbá yẹn like ẹ. Ègbìnrin ọ̀tẹ̀ ni. Wùmí ò rí ìyá gidi tọ́. Tó bá rí ìyá gidi tọ́ ni, kò ní fìyà jẹ bàbá ọkọ ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá sọ fún bàbá pé wọ́n máa ra mọ́tò yẹn fún ẹ o, ṣùgbọ́n wàá padà. Mohbad àti Wùnmí sọ fún wọn pé wọ́n á padà bẹ̀rẹ̀ sí máa fẹ́ bàbá Mohbad padà. Bàbá tó dẹ̀ nídìí mọ́tò, bàbá bá sọ pé òun ti gbọ́, bàbá lóun máa fẹ́ bàbá Mohbad. Ṣé ń gbọ́? Wọ́n wá ní kí bàbá lọ sùn inú ilé yẹn ń jọ náà. Bàbá lọ sínú ilé yẹn, bàbá bó sùn bẹ̀, bàbá òde bá ẹni kí ìyá Mohbad bọ́ta kó wá sọ pé bàbá bóun sùn. Bí ìwà ìgbà tó ti rí pé bàbá lọ sílé, ṣé ń gbọ́ mi? Wọ́n lọ bí ó ti rí mọ́tò yẹn, bí àwọn mi ti lọ gbà lọ́wọ́ àwọn àlè ọkọ ẹ̀, àwọn àlè ẹ̀ ní o, tó fi lọ rà fún bàbá, àmọ́ bí tó ti rí. Wọ́n bá lọ gbé mọ́tò fún bàbá. Ìgbà tí bàbá ti gbà pé òun, ẹ wo condition tí Mohbad fún bàbá ẹ̀ kó tó ra mọ́tò burúkú yẹn fún bàbá ẹ̀. Ẹ wo condition tó fún bàbá ẹ̀. Ọlọ́run á bá mi tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere. Mohbad ó tara bàbá ẹ̀ ṣe Ọlọ́run, ṣùgbọ́n kò ń ṣe òun náà, ògùn ni. Ìgbà tí bàbá gba mọ́tò tán, bàbá bá sá ń bẹ̀, bàbá ò lọ mọ́. Bí Mohbad ṣe bẹ̀rẹ̀ sí ní complain yẹn, bí Mohbad ṣe bẹ̀rẹ̀ sí complain yẹn, kò wá o, mi ò rí o, èmi ni kò lè bá dá gbénu three bedroom. Ẹ pé ya Mohbad, kò tí ì kú. Ẹ pé Wùnmí, wọn tí ì kú. Ẹ pé àwọn blogger, àwọn kọ́ lọ investigate nǹkan tí mò ń sọ yìí. Ìyá Mohbad wá bẹ̀rẹ̀ sí complain fún Mohbad. Bàbá ò wá o, mi lè dágbá nílé tó gbà fún mi yìí o, mi lè dágbà, ó ti tóbi jù o, ó ti tóbi jù o, bàbá yìí ò wá o. Bí bàbá ṣe gba mọ́tò tí ò lọ nìyẹn o. Wọ́n tún ṣe bẹ̀rẹ̀ sí fìyà jẹ bàbá yẹn ni. Ẹ rántí pé bàbá yẹn sọ pé 500,000 gbánu àkáǹtì òun kọjá. Wọ́n bá febi ń pa bàbá yẹn. Ìjọ tán bá fún bàbá yẹn, òkùnkùn ní tọrọ. Ìjọ tán bá fún ní, ìjọ tán bá fún kò ní dá sí. Bàbá yóò dẹ̀ convince ọmọ ẹ̀ ipe kó má tọ́jú ìyá ẹ̀. Bàbá yóò ever sorry. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, èpè tẹ́ máa lè forí ara yín gbé tọmọtọmọ ní kẹṣẹ́ fún bàbá yẹn o, òun ní kẹṣẹ́. Mi ṣáà mọ gbogbo eléyìí. Bàbá ìdẹ́kọ̀ ló sọ fún mi. Ẹni tí mo rán lọ tó tẹ̀lé wọn lọ court, tí mo ní kó make sure pé bàbá délé, àbí ẹ̀gbọ́n mi, òun ló sọ ọ̀rọ̀ yìí. Bàbá fẹ́ kí mi gan, bàbá fẹ́ kí mi ni bàbá yẹn ṣe gbé fún un pé àwọn ọmọ mi, ṣùgbọ́n máa fi fídíò mi wọn àwọn. Ó wá dúpẹ́ pé kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró ti bàbá o. Nǹkan tó ń ta mí lára nìyẹn. Wùnmí ò ṣẹ̀mí. Báwo lọkọ ṣe máa kú tí Wùnmí máa sọ pé òun ò mọ nǹkan tó pa? Tí Wùnmí bá nífẹ̀ẹ́ Mohbad bó ṣe sọ ni, òun gangan ló jẹ́ kó wà níwájú àwọn tó máa front pé "I want justice for my husband." Kò ṣe pé kan tí ò kọ̀ wá ló máa sọ, ló máa sọ pé bàbá gbálẹ̀ wálé, bàbá fẹ́ gba placenta. Ṣé ìyẹn ló kàn wá ni? Àní nǹkan tó pa Mohbad ni kò sọ fáwa, kò jẹ́ káwa jà fún un. Ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ dákẹ́ síbẹ̀. Àwọn olórí burúkú kan dẹ̀ yín ẹ, wọ́n sọ pé ṣọ́ fẹ́ pa ẹ́ ni. Ta ni ò bá kú tí ò bá ń ṣèwọ?
Ó ní bàbá yẹn, ó ní ọmọ yẹn àti bàbá ẹ̀ lára. Meanwhile, lẹ́yìn yẹn ni Mohbad gba ṣọ́ọ̀bù, ló gbalé, ló gba gbogbo ẹ̀ fún bàbá ẹ̀. Bàbá ṣé wọ́n pé tí bàbá yẹn bá jẹ́ bàbá tó burú, Mohbad á ti kọ́lé fún, Mohbad á ti ṣe a lot of things fún, àbí kò yẹ yín? Mohbad á ti ṣe a lot of things fún, but reverse was the case. Bí yóò ti wá rí i pé bàbá yẹn ó máa jáde àbó ó máa ṣe, ó máa gbàdúrà tọmọ ẹ máa fi bọ́ ṣe kọ ẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀ nìyẹn. Kàkà kí Mohbad wá máa ṣe fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀, ìyá náà ò rí lè gba nǹkan lọ́wọ́ ẹ̀ o, bí àwọn Wùnmí ṣe gba nǹkan lọ́wọ́ ẹ̀. Wùnmí àti ìyá Wùnmí, kí ló dé tí ìyá Wùnmí dákẹ́? Abiyamọ ní ẹni kó bọ́ síta náà, ó jẹ́ kó ti sọ̀rọ̀ ká ti gbọ́. Kàkà kí Mohbad wá máa ṣe nǹkan sílé, ó wá ń ṣe fáwọn ìyá Wùnmí, ó ń ṣe fún Wùnmí. Ṣe bẹ́ẹ̀ náà gbọ́ tí Wùnmí fún ara ẹ̀ sọ́njọ́ yẹn pé gbogbo ogún tí Mohbad fi sílẹ̀ fún Liam ni bàbá ń bínú sí. Ọmọ 27 years old, ọmọ àtẹrọ̀fọwọ́lé ni Mohbad. Mohbad was not born with a silver spoon. Báwo ni Mohbad tó ti jìyà jìyà, tó wá dàgbà tán, tó wá bẹ̀rẹ̀ sí ní ní owó, tó wá jẹ́ pé at 26, a wá fi gbogbo ogún tó ní láyè, a fi sórúkọ ọmọ kan ṣoṣo tó jẹ́ Liam? Ṣé Liam nìkan ló máa bí ni? Ṣọ́ọ̀tì wo pé kò ní bí ọmọ mi ni? Wùnmí ò ṣe dáadáa lóbìnrin. Wùnmí ò ṣe dáadáa. Ìwọ náà sọ, ó sọ pé I used to be very close with my father, father-in-law, bó jẹ́ rọ́ bójú òótọ́. Just because bàbá yẹn ò like ways ẹ, o tún tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká. Ọmọ yìí sọ̀rọ̀ fún bàbá ẹ̀, ṣòro borí ọmọ yìí ò pé ni. Ọmọ yìí sọ̀rọ̀ fún bàbá ẹ̀. Bàbá wo ló máa rí bí obìnrin, bí ìyàwó ọmọ ẹ̀ ṣe ń ṣe ọmọ ẹ̀, tínú ẹ̀ máa dùn sí? Ìtorí gbogbo yín sọ pé bàbá yìí ètí Wùnmí. Ẹ fi ọ̀rọ̀ ṣírò ara yín. Ẹ jẹ́ ká fi ẹ mú pìnì kẹ́ fi gúnra yín, kẹ́ wo bó ṣe máa rí. Ẹ má kàn come for bàbá yìí. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ṣírò ara wa. Bàbá wo ló máa rí bàbá yìí sọ pé Wùnmí máa bu oògùn, ó máa bu oògùn oorun sínú noodles just because ó fẹ́ lọ dóko níta? Bàbá wo ló máa rí wẹ̀? Àdúrà gangan sọ pé ojoojúmọ́ ni Wùnmí àtọkọ ẹ̀ ń jà. Bàbá wo? Ẹ̀yin òbí tẹ̀ ń wò mí, ẹ gbà mí, mo gbà, ẹ gbà mí. Ẹ̀yin tẹ̀ tí ẹ̀ tí ìbímọ gan tọ́lọ́run máa bá mi pèsè fún yín, ẹ gbà mí. Who does that? Ta ló máa gbọ́ pé ìyàwó ọmọ ẹ̀ ọkùnrin kò fún ọmọ ẹ̀ nísinmi, tó dẹ̀ máa dákẹ́, tó máa máa wò? Kò sẹ́ni tó máa gbọ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wò mí sí àbẹ́yìn ọkùnrin, tí ọmọ yín bá ń pè yín lójoojúmọ́ pé ojoojúmọ́ ni ọmọ yín àti ìyàwó ẹ̀ ń jà o, ṣe máa láìkọ́ ọmọ yẹn? Ẹ dẹ̀ gbọ́ pé Wùnmí náà sọ, ó ní bàbá ìyàwó òun máa wá ń bá wọn parí ìjà, àbí àdúrà ló sọ? Ó náà máa wá ń bá wọn parí ìjà, kò fún ọmọ yẹn nísinmi nínú ilé. Tí obìnrin ò bá, tọkùnrin ò bá dẹ̀ nísinmi nínú ilé, ọwọ́ àwọn ará àta máa tètè mú. Wùnmí lógún nínú ilé tó ṣílẹ̀kùn fún títa, kò fún ọmọ yẹn nífọ̀kànbalẹ̀, kò fún ọmọ yẹn nísinmi. Àwítọ́ sọ pé ọmọ náà hypertension, ẹ gbàgbé ẹ̀. Naira Marley àti Sam Larry lè ṣe tiwọn. Wùnmí gangan ló kọ́kọ́ béèrè hypertension fún bọ̀bọ̀ yẹn, because ọkùnrin tó bá ń gbénu létí ò nísinmi, kò sí nǹkan tó lè ṣe, ọkùnrin ò ní balẹ̀, ẹ̀rù máa máa bá ní. Ok, abiyamọ wo ló máa gbọ́ gbogbo nǹkan tó ní Wùnmí ṣe tó dẹ̀ yìí máa nífẹ̀ẹ́ Wùnmí? Ìwà ta ló máa wú mi? Ìyá ẹ̀ ti fi lọ́kàn balẹ̀ pé máa jó lọ, kò sí nǹkan tó lè ṣe, àti dé pa. Ṣùgbọ́n Mohbad lè dé pa, ẹ̀ lè dé Ọlọ́run pa. Nǹkan tó fa sábàbí tèmi ń ṣe nìyẹn. Mi mọ bàbá Mohbad, mi rí wọn rí láyé mi, ṣùgbọ́n nǹkan tí mo ti ṣe behind the camera tí mo tiẹ̀ sọ síta, ẹ gbàgbé owó monthly allowance tí mo fún wọn, ẹ gbàgbé o. Ẹni tí mò ń ránṣẹ́ tajọ́ Liaz àti àbúrò ẹ̀gbọ́n wọn tó wà ní abroad, ní America ló lè sọ, but I won't come out to be blowing the trumpet. Coming out to talk for that man behind the camera, I'm still standing by him. Ó lè ṣẹlẹ̀ sí mi, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́ ń wò mí, ó lè má, ẹ lè má gbé wá sórí Facebook. It can happen to anybody. Ẹ jẹ́ ká ṣe nǹkan torí ọjọ́ ọ̀la. Àwọn kan sọ pé ṣé mo ò lọ́mọ ni? Nǹkan tí mò ń ṣe yìí kàn ṣe fún ọmọ mi, kàn ṣe fún èyí tí mo tí ì bí náà. Tó bá jẹ́ pé nǹkan burúkú ni mò ń ṣe yìí, tí Wùnmí bá Nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ bí gbogbo yín ṣe ń sọ́sẹ̀. Bàbá yẹn ò ní kú. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí Wùnmí sọ. Ẹ pè nurse after 2 days, tara Mohbad ò yá. Ẹni kan wá gún nurse, kan wá gún Mohbad lábẹ́rẹ́. Nurse yẹn tún wá dé, ọmọ tó ti ń kú lọ. Ẹ wá sọ pé ẹ lọ ń ṣe jollof rice, ẹ lọ ń ṣe fried rice. Ẹ jọ, ṣé Liam ló fẹ́ jẹ fried rice ni? Wùnmí ò mọ́rọ́ pa. Nǹkan tó ń dùn mí fún ẹnìyẹn, ó káràmásìkì mọ́ kó, ṣùgbọ́n ò káràmásìkì mọ́ òótọ́, ò mọ́rọ́ pa. Ó káràmásìkì mọ́ kó gan, ṣùgbọ́n ò mọ́rọ́ pa. Ṣé rántí pé sọ pé òun lọ ṣe fried rice fún Liam, ipe àdúrà ló wà ń bẹ̀? Ṣé rántí ìgbà tó tún máa interview àdúrà, àdúrà sọ pé òun ò sí ń bẹ̀, ipa wọn lọ ṣe fried rice fún Liam sàlẹ̀, wọ́n sọ pé nọ́ọ̀sì nìkan ló wà ń bẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀mí èèyàn lẹ fi ń ta káìtì yìí, kò ń ṣẹ̀mí ajá, kò ń ṣẹ̀mí ewúrẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Just because you hate the speaker, just because you hate me, don't listen, don't look at the messenger, listen to the message.